Now, what are the measures being put in place to ensure the efficiency of those who will man the BVAS?
Yes, sir. Right. We had what you call in-house training.
Okay.
Okay.
Our experts, we've been doing what I call root training process, where each time we kind of re-energize ourselves, remind ourselves, and virtually all those who are working on this, they are staffs, at least to test run it, and they are invariably, we call them trainer of trainers, have the opportunity to even take on the corpers that will be making use of.
Okay. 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 Mm. Okay.
So they are efficiently equipped to man this system.
Okay.
All right. Thank you very much. So how does the BVAS work?
Right. Majorly is to accredit voters, certify you that the card that you are bringing is for you and is genuinely registered in that local, in that particular polling unit.
Okay. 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 Okay.
Okay.
You can use my voter's card.
All right.
It will reject you. That's why we have these fingerprints. We have the 10 fingers were captured when you are doing registration.
Okay.
Then definitely mine can be yours. And once you can satisfy you that you are the real owner, definitely it won't work.
Mm.
You won't be able to.
To vote.
Yes, because once you are not accredited, you can't vote.
Mm.
That is simple truth.
Okay.
That is simple truth.
So the BVAS, what about the aspect of facial recognition?
Yeah, that's it too. You know, it starts, you have two options.
Mm.
Okay.
First, let's have your fingers.
Mm.
Fine. If it captures it, you are good to go.
Mm.
But if you're having challenges, there could be some damages to the finger in terms of accident the last 2 years, something like that, which the BVAS might be finding difficult to identify.
Yeah. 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 To identify. Yeah.
Then you can do the facial something.
Okay.
Okay.
And that's, you can't miss the two.
Okay.
You can't miss the two.
Okay.
Right.
Okay.
Now, talking about the preparation for the 2023 elections now, what are those things in place now to ensure that the election is seamless, particularly here in Osun?
Yes, sir. Right. All right. Thank you very much. You know, we have what we call electoral cycle.
Mm.
Post-election period, election period, and pre-election period,
Mm. Okay. Yeah.
Okay.
Election period.
election period, and post-election period.
Yeah.
You know, it's a kind of a cycle that you prepare in form of training. Let me just start with the issue of training, because having developed a human capacity is very, very essential in any organization.
Okay. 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 Yeah.
Our major workforce, the youth corps in service currently, we started with training program.
Mm. Mm.
We call it Roots Training. Almost 12 weeks ago, every Thursday, we meet them at their CD something meetings.
Yeah. Okay. Okay.
We train them all the electoral process, the Electoral Act, even the electoral process. And at the same time, they were having the opportunity to even lay their hands on these BVAS.
Mm.
Not only the theoretical aspect,
Okay.
Okay.
how to operate it, so that it will not be, they will not be fidgeting, even on the day of election, that they are seeing it for the first time.
Mm. Okay. Okay. Okay.
But they work with them, the election manual, we're able to take them through what it is, how to conduct yourself, how to behave, and how to even approach the voters that are coming, so that you have a seamless electoral process.
Mm. Okay. Okay. Oh, okay. Okay. Okay.
So training is there. And currently now, to even on the aspect of the security aspect, yesterday we started what we call training for the security personnel that will be involved in the election.
Okay. Okay. Election.
We started yesterday and it's continuing this morning.
Mm. Okay.
They are there now for this to this section.
Mm.
Virtually all the security agencies were there. The police, the DSS, the NDLEA, the customs, the immigrations, the civil defense.
Okay. NSCDC.
We are gathering together right now. We started yesterday.
Mm.
We should complete this. So those are some of the things. On the issue of materials, I can assure us that virtually everything seems to be on ground.
Okay.
Okay.
By now, we started moving it to the local government.
Okay.
The materials to be used, deployed to local, so that they will begin to batch it to what we call units.
Okay.
Okay.
That is for each polling unit in all the local government. So that it's one a seamless process that on the day of, prior to the day of election, just carry your bag, go to your polling unit, go to the rank.
Mm.
So virtually all the materials are, perhaps what we are really expecting mostly now is the essential ballot, the the ballot papers.
Okay.
Okay.
We've called what you call, had what you call ascertaining what's on ground.
Mm.
We back to our stores, how many ballot boxes
Mm.
and your possession, how many do you need?
Mm.
Do you have shortfalls? We've done that almost 4, 3, 4 weeks ago to ascertain what is shortfall that you are having.
Okay.
And this has been beefed up. And today, we are ready to go.
All right. Now, you said INEC is prepared for the election.
Thank you. Sure. Sure.
Now, logistics is another core issue.
You're right. You're right.
And at the moment, Nigeria is having fuel crisis.
Right.
And there are people, some of your officers that would have to go to remote areas
Definitely. Even those who work within the urban area too.
within the need fuel to get to their destinations.
Yeah. Yeah. Yeah.
What is the commission doing about that?
Right. Thank you very much on this. The concerns even to the higher authority also.
Okay.
Just a few days ago, the chairman of the commission, Professor Mahmood, was with the GDM of the NNPC to table this case that, look, we're having these challenges.
Okay. Yeah. Okay.
How do we do about it?
Okay.
So they are working to see how to complement the effort of the transporters that will work for us, and now to even support them also.
Okay. Okay.
So we are expecting a kind of a way out from the meeting, and that definitely that will work.
Okay. Okay.
And on the issue of the transporters, we are having a meeting on Monday with the transporter, the commissioner in Osun State, Dr.
Okay. Yeah. Okay.
Agboke.
Okay.
Be meeting them with their own management, with their own team of leaders also to see how we can come round even the issue on ground so that we have a very good time during the election.
Okay. Okay.
Thank you.
Now, you see, on the day of election, there is need for proper monitoring.
Right. Right.
You know, Nigeria has a way of whatever innovation you might put on ground, Nigeria will always devise a way of circumventing that innovation.
Right. Yeah.
Now, what is the commission doing about this?
Can you be particular, please?
You see, I'm talking about human factor.
All right. All right.
So how would...
Well, yeah. Well, that's why we've increased our voter education enlightenment something as a commission.
Okay. Okay.
The market women,
Yeah.
all the NGOs, the civil society groups, they've been, I mean, saddled with the responsibility.
Okay. Okay.
We collaborate with them to go out to tell people about, most especially the electoral procedure.
Okay. Okay.
The National Orientation Agency, even the department of the, we have what we call voter education desk officers in all the local government.
Okay. Okay. Okay.
Alongside with the NYSC, we call them INEC/NYSC ambassadors.
Okay.
They were there in the marketplace to sensitize people and to tell them about the electoral process.
Mm. Okay.
Those are some of the things we do. And for the issue of monitoring, yeah, it still boils down to training of our workforce.
Yeah. Okay. Okay.
Both the permanent staff and the ad hoc staff will be deploying on those days.
Adult staff, yes.
And they are catching up.
Okay.
They are catching up. And remember also that we do have what we call RA supervisors assigned by the commission, which you are to monitor certain group of clusters of units.
Okay. Okay.
So if there is any issue, you'll be able to escalate and the issue will be attended.
Okay. All right.
And much more, the Honorable Commissioner in Osun State, Dr. Agboke, is willing to release his number, even to the public, that even as a public observe certain things that is going on election day, they can call him.
I'm okay. Yeah. Okay. Mm. Okay.
If he can give a text, SMS, look, so point, this is what we are experiencing.
Okay. Okay. Okay.
Definitely, before you know it, there will be a response.
All right.
Okay.
All right.
Yeah.
Now, one of the major stakeholders too in this electoral process is the PWDs, the people with disabilities.
Yeah. Yeah.
What are the things the commission has actually put in place to ensure that they vote seamlessly?
Yeah.
You know, they are not subjected to all stress and all that.
Stress. Right. They are very good partners of the commission.
Mm.
And the commissioner has, I mean, placed them on a higher pedestal in our effort to reach out to them.
Okay.
You know, for the visually impaired, something we make use of this, is it glasses now?
Okay.
These micro magnified glasses, so that we
Magnifying.
Okay.
assist them even on the election, they'll be able to make their choice on the
Mm. On the ballot paper.
ballot on that day.
Okay. Okay.
And apart from that, we do engage them.
Currently, our desk officer for the PWD, they are in Calabar
Okay.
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 for a workshop. How do you want to help these people out to make it seamless for them on the election day? They will be returning today. And by Monday, in various states, in Osun State, we still go back to them.
Okay.
We are meeting. Come next week, we are meeting the virtually impaired in a kind of a training process to still engage them and to still reassure them.
Okay.
Apart from the fact that most of these, our polling units are PW friendly.
Okay.
Okay.
I mean, they are able to access, to be able to cast their votes without any stress. Aside that, they do give them priority, to be sincere, on the election day, so that they will not just be flooded among the whole crowd.
Okay.
So when you talk about priority, how have you really trained your staff very well to ensure that when you see somebody, the vulnerable, aged, the pregnant women, if you see them, they are not supposed to be in the queue?
Yeah. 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 Yeah.
And because there are some past elections, there were reports that they have to be in the queue and wait for long, without we giving priority.
Yes. And that's why I'm giving out the phone number of my commissioner
Yeah.
Okay.
after the program, that if they see such kind of a thing, they should just give me a text.
Okay.
Okay, Aleko Ward, Ward 5, Unit 2. They are not attending to they are not giving priority, not so to say, to the PW people, our friend.
Okay.
Okay.
Definitely there will be response. The APO 3 has been, I mean, trained to look at to such people so that they can be, at least the community too will see that you can't ask somebody with a bad leg to stand for too long, and they do give them priority.
Okay.
It's part of the training that we are inculcating our ad hoc staff.
Okay.
Okay. Now, the mock accreditation is ongoing now.
It's ongoing.
Since the
8:30 to 2:30, we'll be there on the field.
8:30, it is ongoing now.
Yes. Yes, yes.
Since the commencement of the exercise this morning, have you ever received any complaint from anybody?
Yes. Well, I have been receiving reports on the something
Okay.
And what is it?
that they are set, the people have set out, and we are expecting the people.
Okay.
We are just asking people at home to please come out, get to the polling unit, and let everything work out and see and test.
Okay.
Right now, the commissioner is waiting for me in the office.
Okay.
Okay.
We are going on a tour
Okay.
All right.
of these 12 polling units that have been assigned to do this exercise.
Okay.
So we'll be there to see how the we are just encouraging people at home now to please get out and go and test it, the efficiency of this, actually the speed, and let them be assured that this is not the voting process.
All right. Okay.
Once the accreditation is done, it will be purged and the thing will be clean.
Yeah. Okay. Okay.
Nothing, nothing inside.
All right.
Nothing, nothing inside.
Okay. Now,
Nothing, nothing inside.
Ọ̀gbẹ́ni Francis Adéwálé, ẹ ṣe ẹ̀kọ́ àtòtónú látàárọ̀.
Yes, sir. Thank you.
A ti sọ ti èdè afẹ́fẹ́ tí èdè abínibí wa lókù tí a fẹ́ sọ sí torí àwọn èèyàn wa tí wọ́n wà nílé, ayé èèyàn wa tẹ̀ wá nílé.
All right. Ó wà nílé.
Ètò accreditation, àyẹ̀wò àwọn olùdìbò tó ń lọ lọ́wọ́ tí wọ́n fi ń ṣe ìdánrawò.
Yeah. Yeah.
Ìdánrawò ni o, kì í ṣe
Bẹ́ẹ̀ni, ìdánrawò.
Ìdánrawò, bẹ́ẹ̀ ni.
là ń gbé yẹ̀wò lọ́wọ́. Ẹni tí ó sì wà pẹ̀lú wa tó jẹ́ àlejò wa náà ni adarí ẹ̀ka tó wà fún ìdánilẹ́kọ̀ọ́ nípa ètò ìdìbò àti ìkéde ìpolongo, Ọ̀gbẹ́ni Francis Adéwálé.
Yes.
Ọ̀gbẹ́ni Francis Adéwálé, ẹ kú ìjókòó, ẹ káàbọ̀.
Ẹ káàárọ̀, sir. Yes, sir.
Ẹ la àwọn èèyàn wa lóye lórí ètò àyẹ̀wò olùdìbò tá a fi ń dánra wò lọ́wọ́lọ́wọ́ báyìí.
All right. Ẹ ṣé gan-an. Ẹ ṣé gan-an.
Pẹ̀lú ẹ̀rọ BVAS tí ẹ ń lò fún.
BVAS. Yeah. N tó rọ̀ mọ́ ọ̀rọ̀ yìí náà ni pé a fẹ́ wo ìjáfáfá ẹ̀rọ wa.
Okay.
Ẹ rí i pé a lò nígbà governorship election.
Bẹ́ẹ̀ni.
Àwọn wò pé okay, bóyá ìṣẹ́jú 3 ló ń gbà kó tó lè mú èèyàn láti lè tó pé ó dáa, ó fọwọ́ sí pé ẹni yìí òun gangan nìyí o.
Bẹ́ẹ̀ni,
Ìgbà tó ti mú káàdì ẹ̀ débẹ̀ o, òun gangan nìyí o. Bóyá ó ń gbà wọn tó tẹ́jú ìṣẹ́jú 3, bóyá ó ń gbà wọn tó ìṣẹ́jú 4. Àwọn kan bí ìjọba àbí ìgbìmọ̀ elétò ìdìbò wò pé àwọn ò fẹ́ kí kíní máa pẹ́ tó báyìí.
Ó máa pẹ́.
Pé okay, n tó yẹ kó jẹ́ láàrin ìṣẹ́jú àyá 1 second kó ti lọ. Ṣẹ̀ nígbà tá a ṣe ti July yẹn gan, alága wa wá láti Abuja tó wá wo ti gbogbo ibi tá a lò ní Ọ̀ṣun.
Abuja, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Eléyìí náà ń sìn, wọ́n sọ pé okay, ẹ jáde. A ti lọ tún ẹ̀rọ yìí ṣe pé kó fi jáfáfá sí.
Okay.
Ìyẹn gan la fẹ́ ṣe lénìí. Kì í ṣe fún ìdìbò pàápàá, but láti wò pé bó ni ẹ̀rọ yìí ṣe fẹ́ jáfáfá sí so that kó tó di on the 25th, a lè wo Ìwúlò rẹ̀ àti jáfáfá.
Okay. Okay. Okay.
N tó rọ̀ mọ́ ni pé bó ṣe fẹ́ jáfáfá sí.
Okay.
And mo dẹ̀ ń rọ̀ àwọn èèyàn wa pé ọwọ́ wa ńlá kọ́kọ́. Tó bá fail láti mú ìka wa mẹ́wẹ̀ẹ̀wá, torí pé ó ṣe é pé ìlà ti la ọwọ́ wa, kíkiní yẹn má ṣe wo tó bó ṣe wà kọ́ ní 2010 tẹ́ni yẹn ti register, tó ti register ló wá ń sìn.
Okay.
But inú mẹ́wẹ̀ẹ̀wá yóò rí kan mú. But tí ò bá wá rí kan mú, ojú náà á rí mú. So kó fọkàn
Á rí mú.
Àròjùmọ̀.
balẹ̀.
So ẹni tó bá wá fẹ́ lọ ṣe ní àwọn ibo láti lè rí ṣe?
Yeah. Okay. A ní àwọn ọ̀nà ibi 12 báyìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti wà níbẹ̀ báyìí nísìnyí nípínlẹ̀ Ọ̀ṣun.
Nípínlẹ̀ Ọ̀ṣun.
Okay.
A mú ìjọba ìbílẹ̀ méjì ní àárín gbùngbùn, ní Ọ̀ṣun East, Ọ̀ṣun West.
Okay. Okay.
Okay.
So ní Ọ̀ṣun Central, àárín gbùngbùn Ọ̀ṣun, a wà ní Òṣogbo àti Òròlú báyìí.
Okay. Okay.
Ọ̀nà méjì gan la wà ní ìlú Òṣogbo.
Okay.
Okay.
Àkọ́kọ́ wà ní Salvation Army Primary School, Alekun Wọ́dọ̀, Òṣogbo Ward 5 nìyẹn.
Ẹlẹ́kùn ọ̀dọ̀. Okay. Okay.
A dẹ̀ tún wà ní Òṣogbo Ward 4 náà ní Ògolúwa Kìtán ní Golf Junction, Ward 2.
Okay.
Mo rò pé ibi táwọn èèyàn náà tún pọ̀ sí, a wo ibi táwọn èèyàn yẹn pọ̀ sí níbẹ̀.
Táwọn èèyàn pọ̀ sí.
Okay.
Wọ́n ti lẹ gbogbo láàárọ̀ yìí, wọ́n ti lẹ gbogbo tí à ń pè ní voter register sí àwọn ibi wọ̀nyí.
Okay.
So that ẹni yẹn bá ti dé ibẹ̀ tó ti rí orúkọ ẹ̀, kó dẹ̀ ti mú káàdì ẹ̀ lọ́wọ́, á dẹ̀ bá wọn bá wò. Ẹ jẹ́ ẹ rántí pé kò sí káàdì, kò sí ìbò ni.
Kò sí bò.
Kò sí bò.
Ẹ̀hẹn. Ní ìjọba ìbílẹ̀ Òròlú, a wà ní RCM Primary School báyìí báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí àti St.
Okay.
John Anglican Primary School lọ́wọ́lọ́wọ́ báyìí.
Okay. Okay.
Kún ó jọ kún ó lọ síbẹ̀, kún lọ orúkọ wọn ti wà níbẹ̀, wọ́n á rí, kún ó dẹ̀ bá àwọn òṣìṣẹ́ wa náà ti wà níbẹ̀, gbogbo report a ti ń gbọ́n sìn, kún mú káàdì wọn dé ibẹ̀, torí pé kún mú káàdì wọn gan yẹn ló ṣe pàtàkì.
Kán kàn mú káàdì wọn débẹ̀ ni. Okay. Okay.
Mú káàdì wọn. Then a wà ní Ọ̀ṣun East, Ife Central, LA Primary School ní Fájuyì, wọ́n wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àti LA Primary School, Ajebandele, wọ́n wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Okay. Okay. Okay.
Ní Ife North, wọ́n wà ní St. John Primary School, Òkè-Ọlà àti Ìfẹ́lódùn Market Center ní Mòro.
Okay.
Fún Ọ̀ṣun West, a wà ní Ẹgbẹ́dọ̀rẹ́ àti Ẹdẹ North. Níbi Ẹgbẹ́dọ̀rẹ́ yẹn, a wà ní Dada Estate báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Okay. Okay.
Ní ti àti ní Ìdó Ọ̀ṣun Town Hall, ọ̀nà méjèèjì yẹn náà ti yẹ àyẹ̀wò yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Okay. Okay.
A dẹ̀ tún wà ní Ẹdẹ North náà ní Abógundé compound lọ́wọ́lọ́wọ́ báyìí ní Ward 7.
Okay. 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 Okay.
Ẹ jọ̀ọ́ káwọn èèyàn tún yáyá then ní Alùṣẹ̀kẹ̀rẹ̀ náà ní Owódé community area.
Okay.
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 Gbogbo àwọn ibi tí ẹ wà yìí nísìnyí, àwọn polling units tí ẹ pè yìí, ṣé àwọn tó ń register níbẹ̀ nìkan náà lè lọ?
Yes sir. Yes sir. Àwọn tó register níbẹ̀ nìkan. Ni mo ṣe sọ pé wọ́n ti lẹ register wọn, àwọn tó láǹfààní láti dìbò, wọ́n ti lẹ̀ mọ́ bẹ́ẹ̀ báyìí ńsìn.
Register, okay.
Wọ́n ó rorúkọ wọn tán bá ti débẹ̀.
Wọ́n ó rorúkọ wọn bẹ́ẹ̀ gbàgbàgbà àti fọ́tò wọn. Wọ́n mú káàdì wọn pé tọ̀ ẹ̀yẹ̀ mi wò.
Okay.
Kó wò pé tọ̀ kó náà kó dẹ̀ gbọ́ lé machine. Ohun tí wọ́n fẹ́ fà yọ náà ni pé bóyá ìṣẹ́jú 2 ló fi ṣe fún wọn ní July.
Okay.
Èyí tí à ń fẹ́ ni pé láì ìṣẹ́jú àyá kó ti lọ so that a lè dá àwọn èèyàn púpọ̀ lóhùn láàárín bí ìṣẹ́jú 5.
Kó ti. Okay.
Kì í ṣe fún ìdìbò rárá rárá at all.
Okay.
Bí wọ́n bá sì ti parí ẹ̀ báyìí, à ń pè kíní kan ní configuration, wọ́n á wipe it out. Kò ní nǹkan kan ṣe figure yìí o, á padà sí 000 ni pé ètò àwọn kì í ṣe pé wọ́n fẹ́ fi ṣe nǹkan kan míì, kò lè ní dí ètò ìdìbò 25th lọ́wọ́.
Okay. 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 Ètò ń bọ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ǹda.
Tí a bá wá wo gbogbo àwọn ohun tí ẹ ti là kalẹ̀ ní ìsìn tí ẹ fẹ́ ṣe lórí pé kí ètò ìdìbò tó ń bọ̀ kó lọ ní ìrọ̀wọ́ nírọ̀sẹ̀, kó má sí wàhálà kankan.
Yes sir. Yeah. Yeah. Okay.
Ipa wo ni ẹ fẹ́ kí àwọn aráàlú gan kó, àwọn tí wọ́n máa lọ dìbò yìí gangan? Kí ni ojúṣe tiwọn?
Ojúṣe àkọ́kọ́ tí mo fẹ́ kí aráàlú bá ṣe ni kí wọ́n lọ gba káàdì ìdìbò wọn. Lọ́wọ́lọ́wọ́ báyìí mo ṣe ń sọ̀rọ̀, bá ṣe ń sọ̀rọ̀ nínú orí atẹ́gùn yìí, ní àná ó sì kù ní tí à ń pè ní 391, ìmọ̀ bí ń ṣe sọ Yorùbá,
Ní
Okay.
ní Ọ̀ṣun 391,000 voters card tí wọ́n ti gbà, 391,922 ló sì kù lálẹ́ àná.
Ọ̀ṣun State tí wọ́n ti gbà.
Torí pé ojoojúmọ́ bá ṣe ń pín, báwọn èèyàn ṣe wá ń gba káàdì là ń kọ́ lẹ́lẹ̀, là ń yọ kúrò lára wọn, so ń tà sí ní.
Okay. Okay.
So a fẹ́ kọ́kọ́ rọ̀ wọ́n torí pé ìbò yìí láìsí káàdì ìdìbò yìí a lè dìbò. Ó wà níbẹ̀ tí wọ́n ní ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí wọ́n lọ gbà, ẹ jẹ́ kí wọ́n lọ gbà.
Okay.
Mo ń rọ̀ wọ́n, ojúṣe àkọ́kọ́ nìyẹn. Ojúṣe ẹ̀kejì tí mo tún fẹ́ rọ àwọn èèyàn ni pé lọ́jọ́ ìdìbò jáde, mú káàdì ẹ lọ, rí àwọn akọ̀wé wa bí wọ́n ṣe, òṣìṣẹ́ wa bí wọ́n ṣe máa tò, kí wọ́n dìbò.
Okay.
Ìfarabalẹ̀ tún wá ṣe pàtàkì. A fẹ́ rọ àwọn èèyàn wa pé lọ́jọ́ ìdìbò kí wọ́n máa Sọ pé ẹ̀mí mo fẹ́ tètè fẹ́ ṣe yóò kàn wá. Gẹ́gẹ́ bí mo sọ, ìjáfáfá ni kíní la fẹ́ fi ṣe é sí pé ìyàtọ̀ ti wà ńbẹ̀ pé wọn ò ní dá wa lágara àtọ́ lágara.
Wọn ò ní gbà yín lákòókò rárá.
Tí wọ́n wò pé ìṣẹ́jú 3 ló fi mú àwọn èèyàn ní July, a fẹ́ kó máa lo tó bá possible gan half seconds láti lè mú àwọn
Okay.
Láti lè.
èèyàn, láti lè accredit wọn, wọ́n dẹ̀ máa lọ láti lọ dìbò wọn. So ìyẹn ṣe pàtàkì fún wa. Yeah.
Tí a bá wá wò bí nǹkan ṣe dé dúró lórílẹ̀ èdè ńsìn, ẹ rí i pé ọ̀rọ̀ epo ó ti dápayà lẹ̀, ọ̀wọ́n gógó epo.
Yes, sir.
Ṣé ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé láti rí i pé ọ̀rọ̀ epo yìí kò dí ètò ìdìbò lọ́wọ́?
Ẹ ṣé, ẹ ṣé o. Ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, láàárín ọ̀sẹ̀ tá lò náà lọ tán yìí náà ni alága àjọ INEC, ìyẹn Professor Mahmood, ó kó àwọn náà láyà. Àwọn náà kọ́ mọ́, wọ́n kó àwọn ìgbìmọ̀ wọn lọ́wọ́ lọ bá alága àbí GMD NNPC l'Abuja pé tọ̀, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kí la fẹ́ ṣe o. Torí pé ọkọ̀ náà láti kó àwọn èèyàn lọ sí ibi tí wọ́n ti gbáradì àti ibi tí wọ́n ti lọ ṣèbò lọ́jọ́ election.
Gbáradì. Ṣiṣẹ́.
Wọ́n ti ṣèpàdé. Mo sì mọ̀ pé yóò so èso rere. Nípa tiwa ń bíbàyí ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà, kọmíṣánná mi Dr. Agbókè ní ẹ̀yin onímọ́tò wa, ẹ wá, a ní ìpàdé kan níjọ́ Monday pẹ̀lú gbogbo wọn pé tọ̀ lọ́tùn láyé pẹ̀lú ògo Ọlọ́run ló ẹ wá jókòó, ẹ jẹ́ ká jọ finúkonú bó la ṣe ṣe ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ìyẹn lọ́tùnla yìí.
So òǹkálukú ti ṣe scale of preparation wọn towards it, and mo mọ̀ pé á dẹ̀ overcome ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣé gan ni. Ní ètò ìdìbò tó ń bọ̀ yìí, a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn àkàndá wọn kì í wá encourage láti máa jáde ládùúgbò.
Yes. Yeah.
Àwọn ìgbésẹ̀ wo àbí ìlànà wo lẹ ti gbé kalẹ̀ tí ara òfin ní ni wọ́n tí wọ́n bá fẹ́ dìbò ní ọjọ́ náà?
Okay. Okay. Alright. Mo ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ láti gbé. Àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé a lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn ní commission pè wọ́n. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tí a ń pè ní desk officer fún PWD department unit, wọ́n wà ní Calabar throughout the federation. Wọ́n tún ronú pé báwo la ṣe ṣe ní 2019 pẹ̀lú wọn, báwo la ṣe ṣe ní 2018 pẹ̀lú 2019 pẹ̀lú wọn nípa election àti 2022 ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
19, yeah.
Ẹ jẹ́ ká wo ibo ló kù sí láti lè fi assist àwọn ènìyàn yìí. Wọ́n jẹ́ commission lógún. Ó dẹ̀ mú alága ìgbìmọ̀ INEC ní ọ̀kúnkúndùn láti jẹ́ pé àwọn èèyàn yìí ẹ má fọwọ́ rọ́ wọn sẹ́yìn, ẹ fún wọn ní àǹfààní. Now, a ti provide what is called magnifying glasses fún àwọn tó jẹ́ pé bóyá virtually impaired. Àti pé lọ́jọ́ ìdìbò gan-an, a tún ti kọ́ àwọn ọmọ wa pé tẹ́ bá rí abarapá kan lọ́jọ́ ní polling unit, ẹ fún wọn láàyè priority láti jẹ́ pé at least kí wọ́n tètè attend because ẹni tí ẹsẹ̀ ń dùn kò lè dúró pẹ̀lú títí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀, wọ́n á lè tètè dá wọn lóhùn, wọ́n lè tètè dúró sí ẹ̀gbọ́n. So wọ́n jẹ́ wa lógún. Àwa náà dẹ̀ engage wọn. Níjọ́ Friday, Saturday tó ń bọ̀ on the 11th, a tún ti kọ́ àwọn leadership virtually impaired people jọ láti tún kọ́ wọn nípa bí wọ́n ṣe lo braille láti lè vote. Ara ìgbésẹ̀ tí ìjọba ń gbé nìyẹn, tí commission ń gbé nìyẹn.
Ẹ ṣé gan. Ká tó máa lọ, ẹ jẹ́ sáré béèrè ìbéèrè torí àkókò wa tí kó wa pàpà mọ́ra.
All right. Okay.
Ètò ààbò, ètò ààbò ó ṣe pàtàkì.
Yeah. Yeah. Bẹ́ẹ̀ni.
Ìgbésẹ̀ wo ni INEC ti gbé?
Lọ́pọ̀lọpọ̀ ìgbà, ọ̀gá mi, commissioner mi pẹ̀lú CP, wọn ò fi fóònù ara wọn ṣeré. Tí wọ́n bá sì ti ń gbọ́ kan, wọ́n jọ ń jíròrò nìkan bí ó fẹ́ tó ọ̀sẹ̀ mẹ́ta ń sìn àti CP àti commissioner mi náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n jọ pé gbogbo àwọn olóṣèlú papọ̀ pé ẹ wá, ẹ dìbò ní ẹ má jà. Ìgbà tí gbogbo result ń dé, petition dé, nǹkan kan bẹ́ẹ̀ nípa pé à ń ya billboard, à ń ṣe nǹkan bẹ́ẹ̀. So wọ́n bá wọn sọ̀rọ̀. Mo dẹ̀ rí pé wọ́n dẹ̀ ti gbé ìgbésẹ̀. Apart from that, lánàá a bẹ̀rẹ̀ what you call training for the security personnel that will be involved in the 2023 election. A ṣe lánàá. Gbogbo àwọn ìgbìmọ̀ agbófinró, ọlọ́pàá ni o, civil defence ni o, immigration ni o, DSS ni o, NDLEA ni o, kóra wa jọ pọ̀. A wà ní training báyìí, ó máa parí lẹ́nu. So ara ìgbésẹ̀ nìyẹn láti sọ pé kí ni role wọn tó expect wọn láti play before, during and after the election.
Okay.
That's all.
A dúpẹ́ lọ́wọ́ yín, Ọ̀gbẹ́ni Francis Adéwálé láti ẹ̀ka tó ń lanilọ́yẹ̀ nípa ètò ìdìbò tí alájọ ètò ìdìbò nípínlẹ̀ Ọ̀ṣun.
Thank you. Thank you. Thank you. Yes, sir.
A dúpẹ́ pé ẹ jẹ́ wa lórí ètò.
Àdúpẹ́.
Thank you so much. Yes, you promised to call the number of the.
Yeah, yes, the Honorable Dr.
Yes.
Mutiu Agboke will be willing to receive SMS
Yeah. Okay.
Okay.
or WhatsApp on this particular number.
Okay. Okay.
In case you have anything to ask, in the election day, you notice something that you want him to attend to or call his attention.
Okay. Okay. Mm. Okay.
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 All right, please, 080 37 43 58 80.
Mm. Yeah. Yeah. Yeah.
Once again, 080 37 43 58
080 37 43 58 80.
80
Please WhatsApp message or SMS.
or SMS.
Thank you very much.
Thank you so much for making it to the program.
Glad to be here.
Yes, this is where we'll be drawing the curtains on this, the second guest platform of the Saturday Morning Treat.
Morning treat.
The program continues. Please don't go away.
All right.
I sit down, sir.
Thank you very much, ma.
Yeah.
'Cause you watched me grow into a